Kilarigbo Live TV.
Ladies and gentlemen,
Olúọmọ.
Let's get on. Everybody now.
Kábíyèsí. Kábíyèsí.
Sir, sir.
Olúọmọ sẹ́rí wákàtí. Ọ̀nàrẹ́bù.
Turn up.
Ọ̀nàrẹ́bù. Olúọmọ ó bá o. Ó bàbá.
Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Whoa, whoa.
Àdàmọ̀ tí wọ́n ń lékún. Ibi bá rẹ̀ hàn tó ga ló ti máa lépa. Àwọn ọmọ bàbá Yusufu ṣe fi tẹ́ ọjọ́ sí. Ọjà yìí tẹ Yusufu ojú rí tó. Nígbà yìí ọ̀tẹ̀ Yusufu padà kórè ní. Ìwọ tó ń ní tẹ̀rẹ̀ má ṣe dẹ́kun ìwà rẹ̀. Ọkùnrin bá ń ní tẹ̀rẹ̀ má ṣe dẹ́kun ìwà rẹ̀. Má dàbí làásọ̀lẹ̀ àbálẹ̀ náà tì í. Bàbá rẹ̀ àṣà àbálẹ̀ à. Wọ́n ní tẹ̀rẹ̀ kó lè rọ́nà àbáyọ ni. Ọ̀nà tí mo wí wà láyé ló máa lè rújú. Ṣùgbọ́n kàkà kọ́bọ̀ olóore dùn sí pápá o. Ọ̀nà mọ́nà wọn lọ́wọ́ mi àtọ̀kọ́ lérí torí wípé. Alọ́ lọ́hùn mi, ẹni tí yóò lọ tẹ̀ àwòwá rẹ̀ o. Ẹni tí kì í ṣe pé àwọn àtúrẹ̀ o. Ẹni tí yóò lọ. Ìwọ tó bá fẹ́ ṣẹ́gun ọ̀tá kò náwó sókè. Ó yá fọwọ́ yẹn sáyà sọ bẹ́ẹ̀ sọ pé bẹ́ẹ̀nìyàn bá ṣe pé tó dájú kọ mí. Kàkà kí n ṣe pé mo sọ̀rọ̀ rẹ̀. Níwọ̀n ìgbà tí ń bá ti hùwà ẹgbẹ́. Ẹni tí ò mọ̀jú kó máa ṣe pé láyé ṣọ̀rọ̀. Èpè kíjà ló ṣọ́ níṣe ló ń dúró. Yóò máa wáyé láti ṣe lọ́jọ́ kan rẹ̀. Ànábì ilẹ̀ ní ṣe pé kájọ pinnu ẹ̀ o. Tó bá ṣe lọ́nà tó tọ́ ajẹ́bí tí. Ṣòtìrí tó bá ṣe pé lọ́nà tí ò tọ́ rárá. Bẹ́ẹ̀ni tó ń ṣe fún un bá dá padà tó dákẹ́ o. Ẹni tó bá ṣe pé yóò forí kún lọ. Ẹni tí kì í ṣe pé àmọ́ súré o. Ẹni tí yóò dábò sí àlọ́dún mímọ́. Ẹ̀lànà gbogbo ìwé ẹni tí yóò. Ẹ sọ pé alọ́ ní ẹni tí yóò lọ tẹ̀lé àwòrán rẹ̀ o. Ẹni tí kì í ṣe pé àwọn súré o. Ẹni tí yóò dábò sí o. Ọjà láyé alẹ́ òun tó ní ẹ̀dá kò lè ayé mú. Ó ṣe wọ́n múlẹ̀ ayé wo tiwa tẹ̀sí ló yẹ kẹ́dà òní ipò ayé àpàdà wá.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín adépè.